Lẹ́yìn oṣù 7, ilẹ̀ Nàìjíríà dá iná ẹ̀lẹ́ńtíríìkì padà sórílẹ̀‐èdè Niger. Látìgbà tí wọ́n ti dáwọ́ iná mọ̀nàmọ́ná tí wọ́n ń fún ilẹ̀ Niger dúró látinú oṣù keje ọdún 2023 lójúnà àti lè kọ́ wọn lọ́gbọ́n nítorí sọ́jà tó gbàjọba lórílẹ̀‐èdè náà, ilẹ̀ Nàìjíríà ti dá iná padà síbẹ̀ níparí oṣù keje ọdún yìí. Inú ìdùnnú àti ayọ̀ ni àwọn èèyàn ìpínlẹ̀ méje tọ́rọ̀ iná náà kàn gbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè ọ̀hún wà báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe dá ìmọ́lẹ̀ padà sílùú wọn. Lásìkò ìjókòó àjọ ECOWAS ẹlẹ́ẹ̀kẹrìnlélógún rẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lórí gbígbé ẹsẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi dè wọ́n láti lè mú àdínkù bá ìyà àti ìnira àwọn èèyàn orílẹ̀-èdè náà. Apá kan ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ìpàdé náà kà báyìí pé lára àwọn nǹkan tá a fẹ́ ṣe nípa gbígbẹ́sẹ̀ kúrò lórí òfin yìí ni ṣíṣí ẹnubodè orí ilẹ̀ àti ojú òfurufú tó da ilẹ̀ Niger àtàwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ àjọ ECOWAS pọ̀. Bákan náà ni a máa gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó de ọkọ̀ ojú òfurufú láti wọ ìlú náà láti ọ̀dọ̀ wa tàbí láti ọ̀dọ̀ tiwọn. A máa bẹ̀rẹ̀ okòòwò àti káràkátà padà láàrin ilẹ̀ Niger àtàwọn orílẹ̀-èdè abẹ́ ECOWAS. Bẹ́ẹ̀ la máa ṣe àgbédìde gbogbo àwọn nǹkan míì tó dà wá pọ̀ bíi iná mọ̀nàmọ́ná, àwọn nǹkan àmúṣọrọ̀ orílẹ̀-èdè Niger tó wà ní báńkì àpapọ̀ àjọ ECOWAS àtàwọn báńkì míì. Bákan náà la ó tún gbẹ́sẹ̀ kúrò lórí ọ̀nà láti máa rí ìrànwọ́ gbà láti àwọn iléeṣẹ́ tó ń fowó pamọ́ bíi EBID àti BOAD, àti gbígbẹ́sẹ̀ kúrò lórí àṣẹ láti má rìnrìn àjò fáwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn mọ̀lẹ́bí wọn tá a ti ṣe tẹ́lẹ̀. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù keje ọdún tó kọjá 2023, lẹ́yìn tí ìdìtẹ̀gbàjọba tó gbé Mohamed Bazoum tí wọ́n dìbò yàn lórílẹ̀‐èdè náà kúrò nípò wáyé tán ni wọ́n ti já iná tí wọ́n fún orílẹ̀‐èdè Niger, èyí tó pààlà pẹ̀lú ilẹ̀ Nàìjíríà yìí. Ìpínlẹ̀ méje nínú mẹ́jọ tó wà lórílẹ̀‐èdè Niger ni wọ́n ti wà nínú òkùnkùn látìgbà náà. Àmọ́ fún ìgbà àkọ́kọ́ láti oṣù 7 sẹ́yìn ọ̀hún, wọ́n dá iná ẹ̀lẹ́ńtíríìkì padà sáwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún lálẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejì ọdún yìí. Ibùdó iná mọ̀nàmọ́ná kan tó wà nípínlẹ̀ Kebbi ni wọ́n ti so iná náà padà gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.